Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yẹlẹ ọ̀yà.
Mo ní máa fẹ́ sílẹ̀ bẹ̀. Wọ́n fún mi ní change.
Sorry, sorry.
Ọdún ọlọ́jọ́ kì í ṣọdún eré o. Ọdún ọlọ́jọ́ kì í ṣọdún ẹ̀fẹ̀. Ọdún tí a gbọ́dọ̀ mọ ohun tí a ṣe ni. Oh, cameramen, cameramen, can you please leave that place? Smith, Smith. Kábíyèsí olórí aládé òkè Kiribiti. Báàmí Àkàndé. Ọmọ ẹlẹ́sìn 16. Kábíyèsí aláṣẹ.
And gentlemen, ẹ jọ̀ọ́, a bẹ̀ gbogbo wọn. Nígbà tí bàbá wa Ọlọ́fin Àdìmúlà ti wà lórí gbàgede bíi, ẹ̀yin ayàwòrán, ẹ̀yin tí ẹ dúró lọ́kàn, a bẹ̀ yín, a bẹ̀ yín torí Ọlọ́run. Nílànà àgbékalẹ̀ àwọn elétò, ẹ jọ̀ọ́, wọ́n ní àfẹ́ àwọn tí a bá ti ní iṣẹ́ pàtàkì tá a ṣe lórí gbàgede yìí, a nílò láti sún sẹ́yìn.
Cameramen, please leave the stage. I want to call on Ààrẹ Dr. Ifágbẹnusọlá Àtàndá, President Àpapọ̀ Àjọ Ẹ̀sìn Àbáláyé Adúláwọ̀. Dr. Ifágbẹnusọlá Àtàndá. Ifágbẹnusọlá Àtàndá. Dr. Ifágbẹnusọlá Àtàndá. And please, all security.
Lọ́wẹ̀wẹ̀ lọ́ba wà. Ẹyẹlé ọ̀wẹ̀wẹ̀. Lọ́wẹ̀wẹ̀ lọ́ba wà. Ẹyẹlé ọ̀wẹ̀wẹ̀. Elédùmarè àkèsí ní orúkọ ọba tó jọba lọ, ọba tí ọba jẹ, olórí gbogbo ọba àgbáyé, tó fún wa ní ọjọ́, ọjọ́ tí ọjọ́ tí ọjọ́, pé kí Èdùmàrè kó jẹ́ ká mọ ọjọ́ náà lò. Tá a bá ní tá a mọ̀ lò, ó di òkú bá ń tẹ́. Kí ẹlẹ́dàá ọba wa, Adéyẹyè Ògúnwùsì, kó jẹ́ ká mọ ọjọ́ yìí lò. Kí ọjọ́ ìwúlò fún ọmọdé.
God bless you.
Ó wúlò fún gbogbo àgbáyé o. Ọjọ́ tí Ògúnwùsì ní ọjọ́ tí Ògún lálẹ́. Kí Elédùmarè tó fi ojúmọ́ ire wá ní ayé. Kí Elédùmarè kó gba ọpẹ́ ọba, kó gba ọpẹ́ gbogbo wa. Kí ọjọ́ tó fún wa yìí, kí ọjọ́ náà kó wúlò fún gbogbo wa o. Kí ọba gbó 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 gbó. Tó bá lọ gba ọdún tán, ó tún bẹ̀rẹ̀ gba ọdún, ó tún bẹ̀rẹ̀ gba ọdún. Kọ́mọ má kú láíláíláíláíláíláíláí. Kọ́mọdé yè, kágbàlagbà yè, torí pé ewé ìyè yè yè ni, nítorí pé Adéyẹyè ló wà lórí oyè. Elédùmarè kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gba ọpẹ́ wa o. Kẹ́ ẹ má jẹ́ kó jẹ́ ọjọ́ tí fún wa. Ẹ jẹ́ kí Nàìjíríà ó tùbà kó tùṣẹ́. Ẹ jẹ́ kí gbogbo akitiyan tí ọba wa ń ṣe, Adéyẹyè Ògúnwùsì, ẹ jẹ́ kí akitiyan náà, ẹ jẹ́ kí akitiyan náà kó múnádóko. Ẹ má jẹ́ kí bàbá ṣe lásán. Wọn ò sùn lọ́sàn-án, wọn ò sùn lóru. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kúrò ní ìṣe mọ́. Nítorí tiwa ní Elédùmarè, ẹ wo gbogbo ìdààmú bàbá yìí, kẹ́ ẹ jẹ́ kí àdúrà wọn kó ṣẹ lórí wa. Ẹ má jẹ́ kó ṣe lásán o. Ifá ní kẹrẹ̀yẹ̀wú, kẹrẹ̀yẹ̀wú. Adífá fún ògún oníjà òde, agẹgẹmọ olúwọn, ògún lòun ó lálẹ́, òun ó wù sí. Ológun lẹ̀ ní kò ṣeé ṣe. Ògún ní ó ṣeé ṣe. Ògún gbẹ́bọ ńbẹ̀, ògún bọ, èyí bí èyí. Ológun lẹ̀ ní ògún ṣẹ́gun, èjì bí èjì. Ológun lẹ̀ ní ẹ̀ta ń ta bẹ́ẹ̀ ní wọ̀rọ̀kọ̀, àrógbóló, ẹ̀fà tí èlé, bíró bíró, ìró bàtà, ọjà lákẹ̀sán, gbangba ẹ̀wá. Ológun lẹ̀ẹ́lẹ̀ ni wọ́n, ògún ṣẹ́gun gbogbo wọn. Ògún ṣe bí eré bí eré, ògún wùsì. Ọjọ́ dọjọ́, ògún wá bọ́ sórí oyè. Ó ní kí tọmọdé ilé, àgbàlagbà ilé, ká máa rí tajé ṣe, kí gbogbo ọmọ wọlé, kí ìlú ó tùbà, kí ìlú ó tùṣẹ́. Wọ́n ní yóò ṣeé ṣe.
Ọ̀rúnmìlà níjọ́ tí okó gbé ní kókó tàbí iṣu tí ó ń ba ilé ibẹ̀ jẹ́, ó ní wọ́n mọ ohun tó ń ṣe ní àwọn ìyá mi òjijì mu jẹ, àwọn náà ń ba ilé ibẹ̀ jẹ́, ó ní wọ́n mọ ohun tó ń ṣe ní Ọ̀rúnmìlà rúbọ, Ògúnwùsì náà rúbọ. Ó wá ní igba su, ó ní igba èrè, igba àgbàdo ní horo sùn tó bá balẹ̀, adirún adigba àwọn ní ayé àwọn òye èmi òye kóró àgbàdo kan bá balẹ̀ dirún dígba ní àwa òye èmi òye kóró àgbàdo kan bá balẹ̀ adinú adigba àwọn òye èmi òye ewé yéyè ayé mi o, Adéyẹyè ní ààyè Elédùmarè kó gba àṣẹ lẹ́ni o. Bẹ́ẹ̀ ni borí o, bẹ́ẹ̀ ni ewúrẹ́ ké, bẹ́ẹ̀ ni àgùntàn fọ̀, bẹ́ẹ̀ ni bàbá wọn màlúù máa ké o. Bẹ́ẹ̀ nínú àṣẹ o, ní àṣẹ ti ọba wa Adéyẹyè Ògúnwùsì. Ògúnwùsì o, Adéyẹyè ó ní ààyè ewé yéyè o.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni sà.
Bàbá, ẹ ṣé.
Kí a tó bọ́ sí ìpele tó kàn.
Ẹ jọ̀ọ́ sọ Ọlọ́run, ẹ o, gbogbo àwọn agbófinró tá a gbé ìbọn dání, ẹ jẹ́ ká sún sẹ́gbẹ̀ẹ́. Our principals are very safe. Ẹ jọ̀ọ́, àwa tí a gbé ìbọn dání, kì í ṣe bẹ́rù mọ́ bà mí o. Má lè rí bí ṣe rí. Ẹ jọ̀ọ́, ẹ kúrò lójú ọ̀nà.
All media, can you stoop? Please go down. If you don't want to get off stage, you need to go down.
Ẹ jọ̀ọ́, ibi tá a dé yìí, team definition, ẹ̀yin ẹ sì jókòó.
If you don't want to get off the stage, then you will go down.
Èyí tí wọ́n fi kí Ọlọ́fin Àrólé òun ló kàn. Máa rọ gbogbo wa kí gbogbo wa dákẹ́ lásìkò yìí. Kí gbogbo wa ká dákẹ́ lásìkò yìí.
Mo fẹ́ ṣe àfihàn bàbá. You are very welcome. Thank you very much for being here. Ẹ kú àdúrótì bàbá, ẹ kú gbogbo wa.
Bákan náà, a ṣàfihàn igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, the Deputy Speaker, Ọ̀ṣun State House of Assembly is here with us. And it's one of Baba's sons is here. We are proud of you. Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún Deputy Speaker. Wọ́n ti
Mr. Lateef.
Also,
we need your help.
Also, a member Ife Central Local Government representing Ife Central.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.